Ọjọ́ mánigbàgbé ní ọjọ́ Ẹtì, ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún 2025 jẹ́, tí ètò ìwúyè Ọba Rasheed Adéwọ̀lú Ládọ́jà Àrùsà àkọ́kọ́ wáyé. Ọba Ládọ́jà ni ó jẹ́ Olùbàdàn 44 nílẹ̀ Ìbàdàn, ó sì di ọba lẹ́ni ọdún 84, 81 years. Láti àárọ̀ kùtùkùtù ní àwọn èèyàn kànrìnkànrìn, àwọn èèyàn jàǹkànjàǹkàn ti bẹ̀rẹ̀ sí wọ̀lú nítorí adé wọ̀lú. Gbogbo èèyàn gan-an ni wọ́n ń fi ojú ṣe mẹ́rin níbi ètò náà. Bí a ṣe rí àwọn gómìnà gómìnà tẹ́lẹ̀ rí àti àwọn mínísítà tẹ́lẹ̀ rí, àwọn tó dipò mú tẹ́lẹ̀ rí, àwọn jàǹkànjàǹkàn lárí àwọn gómìnà, mínísítà, sẹ́nẹ́tọ̀, àwọn ọmọlé aṣojú-ṣòfin tó sì wà nípò àti àwọn èèkàn èèkàn míì. Àwọn ọba aláyé nílẹ̀ Yorùbá ò lóǹkà, àwọn orí adé káàkiri ilẹ̀ Nàìjíríà ò níye. Pabambarì rẹ̀ ní bí Ààrẹ Bọ́lá Tinubu ṣe dé síbi ètò náà. Dídé olówó orí Olúrẹ̀mí lẹ̀ ń wò yìí tí àwọn èèkàn èèkàn lọ kí baba káàbọ̀ tẹ̀yẹtẹ̀yẹ. Kábíyèsí tuntun nẹ́nẹ́ àti ààrẹ lẹ̀ ń wò yìí o tí wọ́n jọ ń kí ara wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lẹ̀ ń wò yìí lásìkò tí wọ́n ń gbé ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí gẹ́gẹ́ bí Olùbàdàn 44 lé Olùbàdàn Ọba Ládọjà lọ́wọ́. Wọ̀nyí ni àwọn nǹkan pàtàkì 10 tó jẹ́ kí ọba tuntun Ládọjà ó yàtọ̀ nínú ìtàn àwọn Olùbàdàn tó ti jẹ nílẹ̀ Ìbàdàn. Alákọ̀ọ́kọ́, ó ti jẹ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 2003 sí 2007 nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, kí wọ́n tó yí àga mọ́ nídìí, àmọ́ tí ilé-ẹjọ́ padà dá a láre. Èkejì, àgbà ọ̀jẹ̀ alẹ́nulọ́rọ̀ tí olóyìnbó ń pè ní elder statesman ní Olùbàdàn tuntun. Ìrìn àjò wọn nílé ayé lapa ní agboolé òṣèlú, lágboolé okòwò àti ìrírí nípa ìṣọwọ́darí ọmọnìyàn. Nǹkan kẹta, kábíyèsí kẹ́kọ̀ọ́ gboyè chemical engineering ní fásitì Liège nílẹ̀ Belgium. Kábíyèsí lè sọ àwọn èdè lóníranran bíi èdè Faransé, èdè Gẹ̀ẹ́sì, èdè Yorùbá àti àwọn èdè míì. Kábíyèsí ti fi ìtàn balẹ̀ pẹ̀lú iṣẹ́ wọn kí ó tó di pé wọ́n darapọ̀ mọ́ wọn ní agboolé òṣèlú lórílẹ̀‐èdè yìí. Nǹkan kẹrin tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa Olùbàdàn tuntun, kó tó di pé wọ́n dé ipò òṣèlú, wọ́n ti ṣiṣẹ́ ní àwọn iléeṣẹ́ bíi Total Nigeria. Lẹ́yìn ọ̀rọ̀yìn ni wọ́n bẹ̀rẹ̀ okòwò tiwọn, pàápàá jùlọ nípa ẹ̀ka epo àti afẹ́fẹ́ gáàsì. Ohun karùn-ún tó yẹ kẹ́ mọ̀ nípa Olùbàdàn tuntun, Ọba Ládọjà ti wà ní ojú ìlà láti lè di ọba láti nǹkan bíi 30 ọdún sẹ́yìn tí wọ́n ti ń tọ́ láti ìpele kan sí ìpele míì, èyí tí wọ́n fi di ipò bíi ipò jagun Olùbàdàn, òsì Olùbàdàn àti ọ̀tún Olùbàdàn mú kó tó wá di pé wọ́n di Olùbàdàn ní ọdún 2025 yìí. Ohun kẹfà tó yẹ ká mọ̀ nípa Ọba Ládọjà, wọ́n jẹ́ ẹni tó máa ń jà fún ọ̀rọ̀ àṣà ìlú Ìbàdàn àti ìgbélárugẹ rẹ̀. Lọ́dún 2017, wọ́n tako ìgbìyànjú gómìnà tẹ́lẹ̀ rí Abíọ́lá Ajímọ̀bí láti dé ọ̀pọ̀ àwọn ọba aládé nígbà náà lọ́hùn-ún, èyí tí ọ̀rọ̀ fi dé ilé-ẹjọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn. Ohun keje tó yẹ kẹ́ mọ̀ nípa Olùbàdàn tuntun, Ọba Ládọjà jẹ́ onísùúrù àti ọlọ́gbọ́n dorí ẹja mú ẹ̀dá tí wọ́n máa ń jẹ́ kí àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin ẹgbẹ́ sí ẹgbẹ́, ẹgbẹ́ òṣèlú sí ẹgbẹ́ òṣèlú pẹ̀lú làákàyè láàrin agboolé àwọn olóṣèlú, èyí tí àwọn èèyàn gbàgbọ́ pé àmúyẹ yìí yóò ṣe àǹfààní fún ìlú Ìbàdàn àti òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Ohun kẹjọ tó yẹ kẹ́ mọ̀ nípa Olùbàdàn tuntun, Ọba Ládọjà ló ti ẹsẹ̀ bọ bàtà tí Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn bọ́, ẹni tó kí ayé pòdìgbò ṣe lóṣù keje ọdún 2025. Ohun kẹsàn-án tó yẹ kẹ́ mọ̀ nípa Ọba Ládọjà, àárọ̀ ohun tí Ọba Ládọjà fi yàtọ̀ ni bí wọ́n ṣe jẹ́ alẹ́nulọ́rọ̀ lágboolé òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ohun kẹwàá tó yẹ kẹ́ mọ̀ nípa Olùbàdàn tuntun ni pé Ọba Ládọjà dúró fún àpẹẹrẹ ẹni tó ń ṣe ìgbélárugẹ àṣà àti àpẹẹrẹ ohun ìgbàlódé níbi ìtàn kábíyèsí ṣe ní í ṣe pẹ̀lú àṣà ìlú Ìbàdàn tó fẹsẹ̀ múlẹ̀ àti àwọn àmúyẹ òṣèlú àti okòwò tí kábíyèsí ní. Ẹ ṣeun ṣeun tẹ́ ẹ bá wa gbọ́ fọ́nrán yìí, tẹ́ ẹ bá wa wò ó.
Ẹ jọ̀wọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, kò lè gbà yín ní ìṣẹ́jú kan láti lè jẹ́ kí n máa mú ọ̀kan ìjọ̀kan ohun akọ́nilọ́gbọ́n kọ́nilẹ́kọ̀ọ́ wá lórí Yẹmí Dynamic TV. Àkí kábíyèsí Olúbàdàn tuntun pé kábíyèsí o.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.